Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀ra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ǹjẹ́ ẹ kú ilé báyìí, òun ni à ń kí aráalé. Ẹ káàbọ̀ là á kérò ọ̀nà tó bá rí bẹ́ẹ̀. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé. Mo sì kí gbogbo wa pé a kú ìparí òpin ọ̀sẹ̀. Ó sì dá mi lójú wípé láṣẹ tẹlẹ́dùà, oore ọ̀fẹ́ tá a rí tá a fi wà láyé di àkókò yìí kò ní dáwọ́ dúró lórí wa lágbára Elédùà. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ilé ayé, ilé asán, ayé ń sáré, ayé ń kánjú. Ọmọ aráyé ò mọ̀ wípé kò sóhun tá a lè dà nílé ayé, lọ́jọ́ kan la ó fi gbogbo rẹ̀ lẹ̀. Lákòókò tẹ́lẹ̀ ní ó bá ẹgbàá, kò sọ́lọ́pàá kan tàbí agbófinró kan tó lè dá dúró. Ìdí nìyí tó fi ṣe pàtàkì ká gbé ilé ayé ṣe rere. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Orúkọ tèmi ò yí padà rárá o. Èmi ni Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀. Ǹjẹ́ kí la mú wá fún wa lónìí? Ohun tá a mú wá fún wa lónìí, ó jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́ṣe hà. Lóòótọ́, àwọn ènìyàn a mọ́ dáṣà kan wípé kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nígbà mìíràn àwọn ohun míì á mọ́ ṣẹlẹ̀ tẹ́nìyàn ó sì mọ́ bira rẹ̀ wípé háà, ṣerú eléyìí ṣó wá yẹ kó mọ́ ṣẹlẹ̀ láwùjọ wa? Àwọn ìwé mímọ́ fi nǹkan kan tó wa létí. Wọ́n ní ìbẹ̀rù Olúwa ṣóun ní ìpìlẹ̀ ọgbọ́n. Ẹ̀yin ọmọ ẹ̀dá adarí hunrun, ẹ jẹ́ á bẹ̀rù Elédùà ká lè ṣe ohun tó tọ́, ohun tó yẹ. Bẹ́ẹ̀ sì làwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yànmọ̀ọ̀yàn làwọn náà sọ wípé àìbọ̀wọ̀ fágbà báyìí ni òjá yóò gùn. Ilé ayé, kí làwọn tá a mú wá fún wa lọ́sẹ̀ yìí? Àwọn tá a mú wá fún wa lónìí yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi pe tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin, kí wọ́n wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ bá wa fìdílé nǹkan. Bá a ṣe mọ́ jẹ̀gbádùn ètò tá a ní fún wa lónìí. Ṣùgbọ́n kí n tó kọlu agbami ètò, à ń fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Àwa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní í fọ́, etí tẹ́ ẹ fi ń wò wá ò ní di láṣẹ Elédùà. Àwa tá a ṣọdún yìí là á ṣẹ̀mí. Àwa ní jẹ́ àpẹẹrẹ ibi, a ní jẹ́ àpẹẹrẹ burúkú fún àwùjọ wa láṣẹ Elédùà. Mo wá fi àkókò ìrọ̀yìn kẹ́ ẹ mọ́ bá wa buwọ́ lu gbogbo àwọn òpó wa lórí ayélujára. Ẹ lè bá wa pàdé lórí YouTube, ẹ ṣáà ti lọ sórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, ibẹ̀ lẹ́ ti rí wa wò. Bó bá wá ṣe pórí Facebook lẹ́yìn wà, ẹ lè rí wa wò lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá wá ṣe pórí Instagram lẹ́yìn wà, ẹ lè kàn sí wa lórí Gbàgede Ìmọ̀ _22. Bákan náà sì ni wípé bóyá ẹ̀yin fẹ́ kí gbogbo aráyé mọ̀ tẹ̀ ń tà, ẹ fẹ́ polówó ọjà ni, àbẹ́ ẹ fẹ́ di ìlú mọ̀ọ́ká lórí iṣẹ́ ọwọ́ yín tẹ̀ ń ṣe, tẹ́ ẹ sì mọ̀ wípé ó jẹ́ ohun pàtàkì táwùjọ ò nílò tó lè ṣàwùjọ ní rere, ẹ lè kàn sí ìpolówó ẹ̀ka ìpolówó ọjà wa tàbí kẹ́ ẹ kàn sí wa lórí àwọn òpó ayélujára wọ̀nyí. Ó sì dá mi lójú wípé àtàjèrè òun lọ́jà yín ó tà. Ẹ já wọnú ètò lọ. Kí la mú wá fún wa lónìí? Ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ wò lónìí ó jẹ́ n tó lágbára. Ẹ já wo sàkún rẹ̀. Ǹjẹ́ àwùjọ wa, ǹjẹ́ bó ṣe rí láyé àwọn bàbá wa leléyìí? Tá a bá wo àwùjọ wa ní àkókò yìí, ìdí tó fi ṣe pàtàkì wípé àwọn òbí, alágbàtọ́, àwọn olùkọ́ àti ìjọba, a níṣẹ́ púpọ̀ láti ṣe o. Ṣùgbọ́n torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ni ò fi àpẹẹrẹ rere lélẹ̀, kí lẹ wá fẹ́ káwọn ọmọ ẹ̀yìn ṣe? Kí lẹ̀kọ́ rere tẹ́ ẹ fẹ́ kí wọ́n kọ́? Ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n, aṣọ pọ́n ń bàjẹ́. Ohun tó yẹ ká ẹ mójútó láwùjọ, ẹ kọ̀, ẹ mójútó. Àwùjọ wa di rádaràda, àwùjọ di rúdurùdu, ohun gbogbo ò lọ bó ṣe yẹ kó lọ mọ́. Ta ló wá lẹ̀bi rẹ̀ bí? Àwọn ọ̀rọ̀ tá a fẹ́ wò nínú ìṣẹ̀lẹ̀ ńlá ọjọ́ tòní, ó kan àgbà, ó kan ọmọ kékeré, ó kan ọkùnrin, bẹ́ẹ̀ ló sì bóbìnrin náà wí. Gbogbo wa la lẹ̀bi rẹ̀. Torí náà ó ṣe pàtàkì ká ṣe àtúnṣe lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Bó tilẹ̀ jẹ́ wípé irú nǹkan tá a fẹ́ mẹ́nubà nínú ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ yìí, ó ti fìgbà kan ṣẹlẹ̀ nínú ìwé mímọ́, tẹ́lẹ́dùwà sì torí rẹ̀ lákòókò ìgbà náà, gbogbo wa la mọ ohun tó ṣẹlẹ̀ nílùú náà. Ìlú náà, a lè rí àpẹẹrẹ ibi tí ìlú náà wà lórílẹ̀ ayé mọ́. Òwe tí mo pa lẹ́ẹ̀kan wípé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, a ló ń pọ́n. Gbogbo àwọn ìwà tí ò dá láwùjọ wa tó ṣe é tọ́ka sí, tó yẹ kí wọ́n báwọn ènìyàn wí, kí wọ́n dá sẹ̀ríà fún wọn, àwọn ìjọba náà wà gbójú. Àṣà láàrin àwọn ọ̀dọ́ wa, bọ́n bá ṣe tí ò dá bẹ́ẹ̀ bá bá wọn wí, kí ni wọ́n máa ń sọ? Wọ́n ní ayé ń ṣerú ẹ̀.
Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìwà àbùkù, ìwà ibi, iṣẹ́ ìkà táwọn èèyàn ń wù láyé òde òní, òun ni ò jẹ́ kí ẹ̀mí àwọn ènìyàn ó gùn, torí pé ẹlòmíì ti kánjú ju adẹ́dàá aṣẹ̀dá lọ. Ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí yóò gbé wa rìnrìn àjò lọ sípínlẹ̀ Sokoto níbi tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀. Arákùnrin tá a fẹ́ mẹ́nu bọ̀rọ̀ rẹ̀ yìí, ó ṣẹlẹ̀ wípé ó jẹ́ ọmọ ọdún 17, orúkọ rẹ̀ a sì mọ jẹ́ Aliu Ibrahim. Kí lọmọkùnrin yìí ṣe? Ìwà burúkú gbáà ni tó wù. Bẹ́ẹ̀ sì ni nínú ìwádìí a rí i wípé kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ ọ́ ṣe. Ìwà tó wù yìí ó wá jẹ́ tó ti di mọ́líkì mọ́ lára. Ìwà tó sì wá wù yìí ó jẹ́ àwọn nǹkan tóun náà ti rí táwọn kan tó lẹ́nu lọ́rọ̀ tí ń ṣe lòun náà ṣe wò ó pé kò sí ní tó burú ń bẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ẹni ilẹ̀ bá mọ́ bá ń lò lè. Arákùnrin yìí ní on the 26 nínú oṣù tá a wà yìí, arákùnrin yìí torí pé kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ ṣe ló ń lọ káàkiri àdúgbò, ni ló bá ráwọn ọmọ ọkùnrin mẹ́rin kan. Ó ṣá pè wọ́n, ó ń bá wọn ṣàwàdà, ó ń bá wọn ṣeré. Ibi tó ti ń bá wọn ṣeré yìí ló bá sọ fún kan nu wọn pé òun sì ní ọ̀rọ̀ kan tóun fẹ́ bá a sọ o, bó bá lè bá òun dé ibi tí òun ń lọ. Ẹ já mọ àwọn ẹni táwọn ọmọ wa ń bá rìn. Lọ́pọ̀ ìgbà àwa tá à ń gbolùkọ́ tó wá ń kọ́mọ wa ńlé, ẹ já lákìyèsí. Ibrahim Aliu kì í ṣe olùkọ́ ni o, ń ló bá mọ̀mọ́ yìí. Ìgbà tí ó débi tó mọ̀mọ́ yìí lọ, òun fúnra rẹ̀ ọmọkùnrin ni. Ọmọ tó pè yìí ọmọkùnrin ni. Nígbà tí ó mọ̀mọ́ yìí débi tó lọ, kí ló ṣe fọ́mọ yìí? Ilé ayé ti di rúdurùdu, àfi kélédùà ó gbà wá. Ló bá kí ọmọ yìí mọ́lẹ̀, ló bá bá a sùn, ọkùnrin sọ́kùnrin. Ó ṣe eléyìí, ó fi ọmọ òun lẹ̀. Àṣé gbogbo ọ̀gbà tó ń bá àwọn ọmọkùnrin ń sọ̀rọ̀, àwọn kan wà níbì kan tí wọ́n ṣàkíyèsí. Ọmọ ń jáde, ló bá tún mú ọmọ míì, ló bá tún mú wọlé. Òun ní tóun fẹ́ bá a sọ. Ló bá mọ̀ tún kí eléyìí náà mọ́lẹ̀. Ìyí tí mò ń sọ ni wípé Aliu Ibrahim, àwọn ọmọkùnrin kéékèèké mẹ́rin ńlọ́mọ kì mọ́lẹ̀ o, tó sì fipá bá wọn sùn, ọkùnrin sọ́kùnrin. Ó fẹ́ sọ agbègbè di Sódómù. Bẹ́ẹ̀ sì la mọ̀ wípé lára àwọn ẹ̀ṣẹ̀ tó burú jù wájú Elédùà, irú ẹ̀ṣẹ̀ báyìí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Tẹ́lẹ́dùà A bá lè torí ìwà àwọn ará Sódómù, torí irú nǹkan báyìí tó bá lè pa Sódómù run, tá a sì lè tọ́ka sí déédéé ibi tí Sódómù wà lórílẹ̀ ayé mọ́, ǹjọ́ wá yẹ ká tún mọ́ gbọ́rù nǹkan báyìí láwùjọ wa bí? Bárákùnrin yìí ṣe fipá báwọn ọmọ mẹ́rin, ọkùnrin mẹ́rin, bó ṣe fipá bá wọn lò rèé o. Ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa, ká sì mọ lákìyèsí ohun tó ń ṣẹlẹ̀ láyìíká wa àti lágbègbè wa. Ẹ jẹ́ á mọrú ẹni táwọn ọmọ wa ń bá rìn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn bàbá wa ni wọ́n wí pé àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́. Ẹ̀yin adarí wa, ẹ mọ̀jà fẹ̀tẹ́lẹ̀ ká mọ́ pa làpálàpá. Ẹni bá fẹ́ sọ àwùjọ di tí ò dáa, ẹ jẹ́ á kápá wọn, ẹ jẹ́ á fi wọ́n jófin káwọn ẹlòmíì lè rí wípé tí ò dáa ò dáa, kò lórúkọ méjì. Ẹ má jẹ́ ká fi àyè lẹ̀ káwùjọ wa kó wá di rádaràda. Arákùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, lẹ́yìn ìgbà tó hu ìwà tó burú jáì yìí tí è jáde lọ́wọ́ àwọn kan bá tẹ̀ ni wọ́n bá ké tantan. Ariwo tí wọ́n ń pa yìí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó tó àwọn agbófinró létí, ni wọ́n bá gbé arákùnrin yìí. Ṣùgbọ́n torí wípé ìwà ìbàjẹ́ gbáà ni tọmọkùnrin yìí ṣe, ẹsẹ̀kẹsẹ̀ tó ń gbé dàgọ́ ọlọ́pàá ni wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ dúró, kí wọ́n mọ̀ gbé lérè lọ sí ilé ẹjọ́. Bẹ́ẹ̀ sì ni wọn ò fọ̀rọ̀ náà falẹ̀. Wọ́n ní kó lọ ṣẹ̀wọ̀n ọdún kan. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣó tiẹ̀ yẹ kírú èèyàn bẹ́ẹ̀ mọ́ gbáwùjọ wa bí? Ìdínú tá a ṣe gbọ́dọ̀ lákìyèsí fáwọn ọmọ wa. Báwọn ọmọ yín bá ti ilé ẹ̀kọ́ dé, ẹ̀yin òbí gbọ́dọ̀, ẹ̀tọ́ yín ni láti mọ bí ohun gbogbo ṣe lọ sí. Ẹ̀tọ́ yín ni láti mú ara yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àwọn ọmọ yín. Ẹ̀tọ́ yín ni láti má fi ẹ̀mí ẹ̀rù sínú àwọn ọmọ. Ẹ jẹ́ kí wọ́n rí yín gẹ́gẹ́ bí alábàárò wọn, torí pé yóò ṣàǹfààní lọ́pọ̀lọpọ̀ pé lákòókò táwọn ọmọ náà bá fẹ́ kó sínú ewu, wọ́n lè sọ ohun tójú wọn rí fẹ́yìn òbí wọn. Mo ṣe é ládùúà lónìí, àwọn ọmọ tá a bí àtẹ̀yìn tẹ̀ ń wò wá àti gbogbo wa, àwọn ọmọ wa ò ní dìdàkudà o. Bákan náà sì ni ìṣẹ̀lẹ̀ ńlá yìí ni ó wàá gbé mi wọnú ìṣẹ̀lẹ̀ ńlá kejì. Ṣáwọn bàbá wa mọ̀ wípé bá a bá bẹ́rù wí, ẹja bẹ́rù wí. Tá a bá tiẹ̀ ní wípé ọ̀làjú ti sọ ayé dìdàkudà, àwọn ọmọ ayé òde òní wá ń ṣe tí ò yẹ kí wọ́n ṣe. Èwo wá ní tòbí táwọn náà fẹ́ balẹ̀ ayé jẹ́? Òbí ló yẹ kó jẹ́ àwòkọ́ṣe fọ́mọ. Àwọn òbí àwọn náà ni wọ́n tún wá ń ké lẹ́yìn àwọn ọmọ. Àwọn náà tún ń gbà àwọn ọmọ níyànjú Láti hùwà ìbàjẹ́. Àbí kí la ti fẹ́ gbọ́? Pẹ̀lú tí arábìnrin kan tó ń gbé ní agbègbè kan tí wọ́n ń pè ní Limpopo nílùú South Africa lọ́sẹ̀ tó lọ yìí lọ́wọ́ àwọn agbófinró tẹ arábìnrin kan, èyí tó jẹ́ wípé fúnra rẹ̀ gan òun ti kára rẹ̀ agbófinró ni, ọlọ́pàá lárábìnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ṣàdédé ni fọ́nrán kan bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ lórílẹ̀‐èdè South Africa tí gbogbo ènìyàn sì ń ṣe ha, irú èwo leléyìí, kí ni ká ti pe léyìí, àbírú ìwà ìbàjẹ́, ìwà pálapàla wo òun leléyìí? Ẹ mọ̀jà torí ọ̀làjú ká bayé jẹ́. Ẹ mọ̀jà torí ọ̀làjú ká sọ ayé dìdàkudà. Kí lárábìnrin yìí ṣe? Ìgbà tí ó ti ibi iṣẹ́ rẹ̀ dé lọ́jọ́ tá à ń wí, ló bá mọ̀ wọnú ilé, ló bá pe ọmọ rẹ̀ ọkùnrin kan tó bí. Ìgbà tí ó wọlé tó pe ọmọkùnrin yìí, ǹjẹ́ kí lárábìnrin yìí ṣe? Arábìnrin yìí bá bọ́ra rẹ̀ sí hòhò, ló bá sùn gbalaja sórí ibùsùn. Ó pe ọmọ rẹ̀, ó ní kó bọ́ra rẹ̀, kó bọ́ra rẹ̀. Ọmọ náà ń wò pé à, nígbà tẹ́ ẹ ní ń bọ́ra mi, kí lẹ wá fẹ́ kí n wá ṣe? Ǹjọ́ tiẹ̀ lẹ́tọ̀ọ́ kọ́mọ ọmọ wo ìhòòhò ìyá rẹ̀ àbí ti bàbá rẹ̀ bí? Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú ìwé mímọ́ irú ẹ̀ náà mọ̀ ti ṣẹlẹ̀. Ọmọ tó wo òhò bàbá rẹ̀, gbogbo wa la sì mọ ìjìyà tó tẹ̀lé. Gbogbo eléyìí ṣẹlẹ̀ lákòókò náà ká lè fi kọ́gbọ́n láyé tiwa yìí nì. Ǹjẹ́ àwọn èèyàn, ǹjẹ́ wọ́n wá mú ẹ̀kọ́ tí ń bẹ nínú ìwé mímọ́, ǹjẹ́ wọ́n mú un kọ́ báyìí? Ǹjẹ́ wọ́n mú wá ṣíṣe báyìí? Arábìnrin yìí pe ọmọ rẹ̀, ló bá ń sọ fọ́mọ náà wípé kó wá bóun lájọṣepọ̀. Ọmọ ní hà, ìyá mi, a ti gbọ́ rárá o. Lárábìnrin yìí bá mú ọmọ yìí, ló bá mọ̀ fipá mú un wípé dandan àfi kó o ṣe o, àfi kó o ṣe o. Ìgbà tọ́mọ rí i wípé ìyá òun ti kọ̀ jálẹ̀, tí ọmọ yóò sì lókè míì lẹ́yìn ìyá rẹ̀, bó tilẹ̀ jẹ́ pọ́mọ tá à ń wí ọmọ kékeré ni. Lọmọ náà bá wò pé ṣebí tí ìyá òun ní kóun ṣe ni, lòun náà bá mọ̀ ṣe. N tó wá jẹ́ ohun tó wá jẹ́ kàyéfì ibẹ̀ náà ni wípé ìyá rẹ̀ tìkára rẹ̀ ló tún wá mú ẹ̀rọ alágbèéká rẹ̀ tó wá ya fídíò n tóun àtọmọ yìí ń ṣe. Fídíò ọ̀hún wá tàn kálẹ̀ káàkiri agbègbè Limpopo nílùú South Africa, ló wá jẹ́ ohun ìyàlẹ́nu. Ṣùgbọ́n ńgbà tí fídíò fọ́nrán tà ń wí tó di pọ́ńtàn kálẹ̀ káàkiri tí gbogbo aráàlú ti ń wò pé èdì níbí, Àbí irú rúdurùdu rádaràda wo leléyìí? Ibẹ̀ làwọn agbófinró wọ́n ti gbalé arábìnrin yìí lọ o. Wọ́n bá kì í mọ́lẹ̀. Wọ́n ti gbé arábìnrin yìí báyìí. Wọ́n sì sọ pé ńgbà tí ó bá fi di on the 30 oṣù tá a wà yìí, wọ́n ò mójú rẹ̀ balẹ̀ ẹjọ́ fún ìwà burúkú, ìwà rádaràda tó wù yìí. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti lọ́ọ́ fọmọ náà pamọ́ síbì kan kí nǹkan kan má bàa ṣe é. Ǹjẹ́ ẹ̀ wá rójú ayé bí báyìí? Kí ni wọ́n fẹ́ sọlé ayé dà báyìí? Àti gbọ́ kọ́mọ ó kìyà rẹ̀ mọ́lẹ̀ kó tún mọ́ báyà rẹ̀ sùn. Kí ni ilé ayé fẹ́ dà? Èdè onídìwá o. Mo ṣe é ládùúà. Àtẹ̀yìn tẹ̀ ń wò wá, èdè onídìí gbogbo wa o. Gbogbo ohun tó bá ti jẹ́ ìwà ìbàjẹ́ tó lè bà wá lórúkọ jẹ́, ẹ jẹ́ á ta kété sí i. Ẹ mọ̀jà á hùwà tí ò da láwùjọ. Ohun tí ò da ò da, kò lórúkọ méjì. Nǹkan burúkú gbà òun larábìnrin yìí ṣe. Ọmọ tó bí inú ara rẹ̀. Mo ṣe ládùúà lónìí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àtàwa àtẹ̀yin, àní dìdàkudà. Àwọn ọmọ wa náà sì ní dìdàkudà. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe ń tó tọ́. Ń tá a bá sì kọ́ ọmọ lónìí, òun ni ó fi hàn irú ìdílé inú ilé tí ọmọ náà ti jáde wá lọ́jọ́ iwájú. Ẹ mọ̀ pé ọmọ tá a bá kọ́ fúnra wa, ọmọ tóbi ò bá kọ́ fúnra wọn, tẹ́ ẹ bá lọ fàyè lẹ̀kan bọ́mọ yín, kán bá wọn kọ́mọ yín láti ta, ìwà oníwà nírú ọmọ bẹ́ẹ̀ wù. Torí náà ó ṣe pàtàkì káwọn òbí ẹja kọ́mọ wa ní tó tọ́, ẹja kọ́ wọn ní tó yẹ, káwọn ọmọ náà mọ̀ bá ṣe kíni, kí wọ́n mọ̀ bá dìdàkudà lọ́jọ́ ọ̀la. Mo wá ṣe ládùúrà wípé gbogbo ohun tí ń jẹ́ ìwọ̀sí, tí ń jẹ́ ẹ̀sín, tí ń jẹ́ ìtìjú tó lè bani lórúkọ jẹ́ débi wípé ènìyàn ò ní sunwọ̀n, kò sì ní níyì láwùjọ, kò ní kan gbogbo wa o. Bá a ti ń ṣàmì, ẹja ṣe ń tó tọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo tún fẹ́ mẹ́nu bà yìí, eléyìí ó fi yé wa wípé lọ́pọ̀lọpọ̀ ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láwùjọ wa ní ìsìn, ó fi hàn kedere wípé àwọn ènìyàn wọn ò ní bẹ̀rù Olúwa, wọn ò ní bẹ̀rù aṣẹ̀dá. Ẹni tí ò bá sì bẹ̀rù ẹlẹ́dàá rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ lè parun o. Irú ẹni bẹ́ẹ̀ lè ṣe kí ni? Ó lè parun. Eléyìí ni ó wàá mú mi wọnú ìṣẹ̀lẹ̀ ńlá mi tó tún ṣẹlẹ̀ lákòókò tá à ń wí yìí náà ni, nínú oṣù yìí náà ni. Àwọn ọmọ ẹ̀dá adarí hunrun, ẹja lọ ṣọ́ra wa, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀, ẹja ṣọ́ra wa, torí wípé ohun gbogbo tá à ń ṣe yìí, gbogbo rẹ̀ láàdíyìn fún. Gbogbo ohun tá à ń ṣe yìí, Gbogbo rẹ̀ ló lẹ́san. Ń tá a bá sì ṣe sílẹ̀, òun làbọ̀ á bà. Ń tá a bá ṣe lónìí yóò dọ̀rọ̀ ìtàn bó dọ̀la. Ọ̀rọ̀ ìtàn ni ó dáa. Torí náà ló ṣe ṣe pàtàkì pé kẹ́ ẹ já ṣọ́ra wa. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo tún fẹ́ mẹ́nu bà yìí, ó ṣẹlẹ̀ nílùú Ìlàró nípínlẹ̀ Ògùn wa ní àyín. Arákùnrin kan mọ̀ ni, ọmọ ọdún 19 ni, orúkọ rẹ̀ a máa jẹ́ Abíọ́dún Ẹlẹ́gbẹ́dé. Ẹ bí mi pé kí larákùnrin yìí ṣe. Lágbègbè ibi tárákùnrin yìí ń gbé, ó ti fojú fínlẹ̀ káàkiri káàkiri káàkiri, èyí tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ wà lójúfò. Bọ́mọ géńdé kan ò bá tiẹ̀ wá níṣẹ́ lọ́wọ́, dandan ni kó wá nǹkan kan ṣe. Ṣé mo máa ń sábà sọ fún wa lórí ètò wípé ohun tá a bá jìyà fún kì í tọ́jọ́, ohun tá a bá ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn bàbá wa ni wọ́n sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló sì rí. Iṣẹ́ ń lògùn ìṣẹ́, iṣẹ́ òun lògùn ìṣẹ́. Ẹni tí ó bá fẹ́ kú sínú ìṣẹ́ yóò ṣiṣẹ́. Eléyìí kó jẹ́ ìmọ̀ràn fún gbogbo àwọn ọ̀dọ́ wa. Ǹjẹ́ kí lọmọ Abíọ́dún Ẹlẹ́gbẹ́dé ṣe? Ìgbà tó wò rárá yíká àdúgbò, ló bá lọ sí agbègbè kan tá à ń pè ní Àgọ́ Arárọ̀mí. Ló bá lọ sílé ìjọsìn kan tó wà ńbẹ̀, ó wọnú ibẹ̀ lọ. Ìgbà tí ó wọnú ibẹ̀ lọ, ǹjẹ́ kí ló lọ ṣe? Ẹ̀yin èèyàn wa ńlé, ọmọ yìí wọnú ilé ìjọsìn lọ, ló bá wò rárá, gbogbo fóònù táwọn èèyàn kó sílẹ̀ ńlọ bá mọ̀ kó, ó lọ jalè nínú ilé Ọlọ́run. Ńgbà wá jáde ńbẹ̀, ṣé ẹ mọ̀ pé ara àwọn àpẹẹrẹ ìwà olè téèyàn gbọ́dọ̀ tètè mójútó lára ọmọ òun ni àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò, àfèmí àfèmí. Ara àwọn nǹkan tó jẹ́ bí ọmọ tí ìwà olè tó ń bí leléyìí. Ńgbà tí ó jáde nínú ilé ìjọsìn, ó wò ó pé ọwọ́ òun ti dẹ ní àyìn, tóun ó bá tiẹ̀ kúrò ládùúgbò yìí, ó ṣeé ṣe kọ́wọ́ òun tún dẹ sí i. Ló bá rí ilé kan, ló bá tún kó síbẹ̀. Ó tún rí n tó lè fọwọ́ rá, ló bá mú un, ló bá mọ̀ tún jáde. Ìgbà tí ó tún sún síwájú, ló bá tún rí ibìkan, ló bá tún kó bẹ̀. Ìgbà tí ó fi wọlé kẹta tí è jáde, làwọn èèyàn bá fura, ńlọ́wọ́ bá tẹ̀. Ìgbà tọ́wọ́ tẹ̀, Ni wọ́n wá ké sí àwọn fìjìláńtẹ́, ẹ̀ṣọ́ aláàbò àdúgbò. Ìgbà tí wọ́n mú àwọn ni wọ́n wá fà á lé àwọn agbófinró lọ́wọ́. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa nílé, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn orin kan mọ̀ wà táwọn òbí wa kọ́ wa láyé ọjọ́ sí. Mo sì rántí pé ìgbà tá a wà nílé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, kò sígbà tí wọ́n èé sọ wípé ká kọ orin yìí ńgbà bá wà lórí ìlà láàárọ̀ kùtùkùtù. Ẹ bí ní pé bó wọ́n ti kọrin ọ̀hún ńgbà náà. Wọ́n ní kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá, kàkà kí n jalè máa kúkú ṣẹrú. Àwọn ò ṣiṣẹ́, àwọn ò lọ fọṣọ, àwọn ò lọ gbálẹ̀, káwọn lọ ṣẹrú, káwọn lè rówó táwọn ò fi tún ilé ayé àwọn ṣe. Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ láyé òde òní? Olè ń bani lórúkọ jẹ́ nì. Ìdí tó fi ṣe pàtàkì nu táwọn òbí ṣe gbọ́dọ̀ mójú táwọn ọmọ wa. Ọmọ tẹ́ ẹ bá ti fún ní nǹkan tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ẹjọ́ tètè mọ̀ kẹ́ ẹ bá wí lẹ́sẹ̀kẹsẹ̀. Àìnítẹ́lọ́rùn ó lè sọmọdolè, ojú kòkòrò lè sọmọdolè, àfẹ̀mí àfẹ̀mí bíi kóhun gbogbo kó di tiẹ̀ nìkan, ó léwu. Ẹ wo bí tí Abíọ́dún Ẹlẹ́gbẹ́dé tó bára rẹ̀, tó tún ti bára rẹ̀ báyìí. A gbọ́dọ̀ mọ mójú kúò níbi nǹkan oní nǹkan. Ó gbè fónfó lóhun. Ká nítẹ̀ẹ́lọ́rùn pẹ̀lú táwọn òbí wa bá fún wa. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá ńlé, mo ṣe é ládùúà lónìí, àtọmọ wa àtọmọ yín, Elédùà kò ní ṣe wọ́n lólè o. Olè ló bọmọ jẹ́, olè wà ní bọmọ nìkan jẹ́ o, yóò bá ní lórúkọ jẹ́. Olúwa rẹ̀ ó wà dẹlẹ́bùkù, yóò dẹlẹ́tẹ̀ láàrin ìgboro. Mo rántí ngbà kan tí mo lọ sábúlé wa, wọ́n sọ nǹkan kan tó pa mí lẹ́rìn. Wọ́n lẹ́ni tó bá ti wálé ọdún, wọn a máa sọ nǹkan kan. Wọ́n lẹ́ni tó fọ́ ìkéèmù orí àmù, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó túmọ̀ sí tó ní kálukú bá ṣe, ó ti wọnú ìwé ìtàn. Torí tí wọ́n bá dárúkọ inú ilé tọ́mọ ti jáde wá, wọ́n ò ní ṣe ti gbàgbé ìyá lágbájá ni tọ́mọ rẹ̀ lọ ṣe báyìí báyìí lákòókò báyìí. Irú ọmọ bẹ́ẹ̀ ó ti bà àwọn òbí rẹ̀ lórúkọ jẹ́. Ẹ já mójú táwọn ọmọ wa. Inú àwùjọ yìí náà la jọ wà. Ẹ̀yin òbí, ẹ níṣẹ́ púpọ̀ lórí àwọn ọmọ, torí wípé àwọn ọmọ wa, àwọn ni àwòrán inú ilé wa tí wọ́n bá jáde síta. Eléèbó a máa pe nǹkan kan ní ambassador, aṣojú nù. Ìwà tẹ́ni tó jẹ́ aṣojú Nàìjíríà bá wù lórílẹ̀‐èdè bòmíì níta, òun ni ó sọ ohun tí wọ́n ń ṣe nínú ìlú tẹ́ni bẹ́ẹ̀ ti wà. Mo ṣe ládùúà lónìí, orúkọ wa ò ní bàjẹ́, a ní ṣẹ̀sín, a ní ṣẹlẹ́yà. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọmọ tẹ́lẹ́dùwà fún wa, Elédùwà Yóò bá wa dì wọ́n mú. Wọn ò ní ṣìwàwù, àwọn òbí náà ò ní ṣìwàwù. Ǹjẹ́ kí n tó tẹnu bọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ńlá tó tẹ̀lé lè tá a fẹ́ sọ yìí, ẹja dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ̀yin èèyàn wa, kí làwọn èèyàn fẹ́ sọ lé ayé dà báyìí? Ẹ mọ̀jà kánjú lólé ayé, ẹ jẹ́ mọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí wípé àríṣe ńlá ríkà. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Bẹ́ẹ̀ sì ni ohun tá a bá ṣe là á gbà. Ìṣẹ̀lẹ̀ ńlá tá a sọ nínú ìpele tó lọ, a mẹ́nubà lọ́pọ̀lọpọ̀ ìgbà. A gbọ́dọ̀ mọ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ wa. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo wá fẹ́ mẹ́nubà yìí, ẹ̀yin ọ̀dọ́mọbìnrin tẹ́ fi àwọn òbí yín sílẹ̀ kẹ́ ẹ lọ́ mọ́ gbé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín, ẹ jẹ́ á ṣọ́ra o. Àbí kí n sọ báyìí wípé àtọkùnrin àtobìnrin táwọn òbí wa ò tí ì mọ̀ wípé à ń fẹ́ra wa tá a sì jọ ń gbé, ǹjọ́ yóò rí bẹ́ẹ̀ bí? Ṣé bó ti rí láyé àwọn bàbá wa nu? Torí tá a gbọ́njú bá òun ni wípé kọ́mọ obìnrin tó filé àwọn òbí rẹ̀ lẹ̀ láti lọ mọ́ gbé ọ̀dọ̀ ọmọ ọkùnrin, ó gbọ́dọ̀ jẹ́ táwọn òbí ti mọ̀. Bẹ́ẹ̀ sì làwọn òbí ọmọ ọkùnrin náà ti ṣe àwọn ojúṣe kan. Táwọn òbí méjèèjì ò bá fọwọ́ sí i, wọn ò lẹ́tọ̀ọ́ láti jọ mọ́ gbé papọ̀. A lè sọ wípé irú ọmọkùnrin bẹ́ẹ̀ ó jí ọmọbìnrin náà bẹ́ẹ̀ gbé ni, torí wípé kèé dáná rẹ̀, kèé sanwó orí rẹ̀, kódà kò sẹ́ni tó mọ̀ nínú àwọn ẹbí ọmọbìnrin yìí. Kí la wá fẹ́ sọ lé ayé dà? Ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ wò yìí, ẹ̀yin ọ̀dọ́mọkùnrin, ẹ̀yin ọ̀dọ́mọbìnrin, ó dá mi lójú pé ẹ rí ọgbọ́n kọ́ lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀, torí wípé wọ́n ní tọ́mọdé bá peku yóò dájẹ, ṣùgbọ́n tó bá pààrọ̀ gidigba yóò wá gbé e lọlé, lọ káwọn òbí rẹ̀ mọ́lé. Ìṣẹ̀lẹ̀ ńlá yìí ni ó mú wa rìnrìn àjò lọ sílùú Bayelsa nípínlẹ̀ Bayelsa lọ́hùn. Agbègbè kan ń bẹ nípínlẹ̀ Bayelsa èyí tí wọ́n ń pè ní Ògbórì. Orúkọ agbègbè yìí nìyẹn ní Ṣàgbámà. Arákùnrin kan ń bẹ nílùú tá à ń wí torúkọ rẹ̀ a mọ́ jẹ́ Àrípèmọwè Kórù. Àrípèmọwè Kórù ló kọ rẹ̀. Ó ń gbé ní agbègbè Ṣàgbámà yìí. Ṣùgbọ́n Àrípèmọwè Kórù yìí, Kórù, ó ní ọ̀rẹ́bìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Toma Serve God Angolo. Toma Serve God Angolo lórúkọ ọmọbìnrin náà jẹ́. Ọmọbìnrin yìí sì jẹ́ ọmọ bíi ọdún 22. Kì í sì ṣe pé bóyá àwọn òbí wọn ti ṣe kíni, wọ́n ti fi wọ́n léra wọn lọ́wọ́. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé arákùnrin yìí àtàrábìnrin yìí wọ́n jọ ń gbé gẹ́gẹ́ bí tọkọ-taya. Tọkùnrin àtobìnrin bá pàdé ara wọn, ó ṣe pàtàkì kẹ́ ẹ jẹ́ káwọn òbí yín ó mọ̀, kẹ́ ẹ ṣe ń tó tọ́ ń tó yẹ kẹ́ ẹ tó lè jọ mọ́ gbé papọ̀. Torí wípé ọmọbìnrin tó bá ṣerú nǹkan báyìí, ó ti tara rẹ̀ dànù ni. Tóhunkóhun bá ṣẹlẹ̀ sí i, ta ló fẹ́ mọ̀? Torí wípé ó ti ṣera rẹ̀ bí ẹran tí ò lókùn dì ní. Ó ṣe pàtàkì kẹ́yìn ọmọbìnrin wa, ẹ̀yin omidan, ẹni tẹ́ ẹ bá ń bájọ rìn, tẹ́ ẹ jọ ń rìn, tàbẹ́ni tẹ́ ẹ fẹ́ fẹ́, ẹ jẹ́ káwọn òbí yín ó mọ̀ nípa rẹ̀. Kárákùnrin náà sì wàá ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà yín. Ǹjẹ́ àwọn méjèèjì ti jọ ń gbé papọ̀ ọjọ́ ti pẹ́, ọ̀rọ̀ wọn sì ní ọ̀rọ̀ wọn wọ̀. Ṣùgbọ́n ńgbà tí èdè ọjọ́ 24 nínú oṣù tá a wà yìí, èyí tí í ṣe ọjọ́ burúkú èṣù gbomi mu, ẹ̀mí èṣù ò mọ̀ níyà wá lò. Èdè àìyedè kékeré kan ń ló mọ̀ ṣẹlẹ̀ láàrin ọmọkùnrin yìí àtàrábìnrin yìí o. Ká tó wí ká tó fọ̀ ni wọ́n bá mọ̀ bẹ̀rẹ̀ ìjà tá à ń wí yìí. Ìgbà tí ó tàkókò kan, ọmọkùnrin yìí ó lu ọmọbìnrin yìí kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ló bá mú nǹkan ló fọ́ ọmọ. Láì fọ̀rọ̀gùn, lẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní dà jáde lára ọmọbìnrin yìí. Ìgbà tí wọ́n gbé e délé ìwòsàn, ẹlẹ́mìí ti gbà á. Ọmọbìnrin yìí bá kú o, ó kú fínfín. Ọ̀rọ̀ bá di bó lọ yá mi. Ẹnu eléyìí ni wọ́n wà táwọn èèyàn fi fi ọ̀rọ̀ náà tí wọ́n fi tó àwọn agbófinró létí. Ni wọ́n bá máa gbé ọmọkùnrin yìí.
Ẹ̀yin ọmọbìnrin wa, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sọ́mọbìnrin yìí. Tó bá tiẹ̀ náà fẹ́ ṣèwádìí, àbí bóyá ká sọ pé ó ṣeé ṣe pé ọ̀rọ̀ yìí ò lu síta, ǹjẹ́ ẹnikẹ́ni lè mọ ohun tó ṣẹlẹ̀ sí i? N tí wọ́n kàn rí ni pé àgbúrò rẹ̀ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bí irú eléyìí ló ti ṣẹlẹ̀ sẹ́yìn tó jẹ́ pé wọ́n ti wá ọmọbìnrin míì tí wọn ò rí mọ́. Àní kẹ́ ẹ mọ́ ṣe ń tẹ́ ẹ bá fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ mọ́ fi ọ̀rọ̀ yín tó àwọn òbí yín létí. Ẹ̀yin ọmọbìnrin, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra gidigidi gan ni. Bẹ́ẹ̀ sì làwọn ọmọkùnrin náà gbọ́dọ̀ ṣọ́ra wa. Láàrin tọkọtaya, kí ló lè fàbínú débi wípé à ń gbẹ̀mí ara ẹni? Ẹ jẹ́ á ṣọ́ra wa, ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nílé ayé. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe o. Arákùnrin ti wà lágọ̀ọ́ àwọn agbófinró báyìí. Ó sì dá mi lójú pé òfin yóò ṣe ohun tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ yìí. Mo sì fẹ́ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin omidan wa. Tí wọn ò bá tí ì wá dáná yín, ẹ mọrú rìn tẹ́ ẹ mọ̀ rìn. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fi tipátipá gbòmìnira kúrò lọ́dọ̀ òbí, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Ẹ mọ̀jà tara wa dànù, torí pé tó o bá tara rẹ ní ọ̀pọ̀, kò sí bó ṣe ríra rẹ rà padà lọ́wọ́n mọ́. Ẹ wo arábìnrin ní ìsìn, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, òun ti bá tiẹ̀ lọ́nu. Ìròyìn ibi ò ní kàn wá. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fi kásẹ̀ ètò wa ńlẹ̀ lónìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá tó jẹ́ wípé àgbọ́ṣe hà ni. Arákùnrin kan mọ̀ ni wọ́n á mọ̀ pé orúkọ rẹ̀ ní Best Man Lekia. Wọ́n á mọ̀ pé orúkọ rẹ̀ ní Best Man Lekia. Àwọn míì á sì mọ̀ pé orúkọ rẹ̀ ní àdàpé orúkọ kan, wọ́n á mọ̀ pé ní Biggie. Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ sọ nípa arákùnrin tá à ń pè ní Best Man yìí. Ǹjẹ́ àwa tiẹ̀ mọrú àwọn èèyàn tó ń gbé lágbègbè wa bí? Gbogbo àwa tá à ń lọ jẹun ní búkà, gbogbo àwa tá à ń mu pepper soup, ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á ṣọ́ra. Àmọ́ ní jẹ̀jẹ̀kújẹ, ilé ayé ti wá di nǹkan míì báyìí. Ní ìpínlẹ̀ Rivers ní tí ìṣẹ̀lẹ̀ ńlá yìí ti ṣẹlẹ̀. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Best Man, táwọn èèyàn sì tún mọ̀ pè ní Biggie. Agbègbè kan ń bẹ nílùú Rivers, nípínlẹ̀ Rivers, tí wọ́n ń pè ní Okwali Community. Okwali Community òun lórúkọ agbègbè yìí a mọ́ jẹ́. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ ńbẹ̀? Àwọn agbófinró ni wọ́n gbọ́ wòrìnwòrìn ọ̀rọ̀ kan. Wọ́n wá wò pé sọ̀rọ̀ ilé ìjóòótọ́. Gbogbo àwọn tí ń bẹ ládùúgbò ni wọ́n sì mọ́ ń ṣàkíyèsí wípé àwọn èèyàn á mọ́ sọnù, wọ́n sì mọ́ wá wọn. Wọ́n ò wá wọn títí títí tí àlọ́ wọn ni wọ́n rí, wọn ò rábọ̀ wọn. Kí ló wá ṣẹlẹ̀? Torí wípé àìníbẹ̀rù Elédùà òun làwùjọ wa ṣe di rúdurùdu. Àwọn ajínigbé wọ́n wá sọ ọ́ di nǹkan tó dáa. Àṣé arákùnrin Bestman yìí, iṣẹ́ tó mú lọ́kùnkúndùn òun ni iṣẹ́ ajínigbé. Ìgbà tí ó tó àkókò kan, ó láwọn ọmọkùnrin mẹ́rin kan tí wọ́n ń wá. Wọ́n ń pè kan ní Gbódù Gbódú Nwobe, ìkan a máa jẹ́ Etim Ẹpẹ̀, ìkan a tún máa jẹ́ Nwobelu, bẹ́ẹ̀ sì nìkan a máa jẹ́ Love Day. Àwọn ọmọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n ń wá. Ibo náà lè rìn sí? Níbo ni wọ́n lọ? Wọ́n mọ̀ wípé wọ́n jáde, àlọ́ wọn ni wọ́n rí, wọn ò rábọ̀ wọn. Ló bá di pé kí ló ṣẹlẹ̀? Ibo làwọn arákùnrin yìí wà? Ibo la fẹ́ wá wọn sí? Ilé ayé, ilé asán, awọ fẹ́lẹ́ bonú kò já rínú aṣebi. Àjọ ń sùn, àjọ ń jí, àmọ́nú ara wa. Arákùnrin tá à ń wí yìí, àṣọmọ̀ ń pa ìjínigbé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń wá yìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì mọ́ lọ sí àgbègbè ibi tí arákùnrin yìí wà, torí wípé ó lọ́rẹ̀ẹ́bìnrin kan tó jẹ́ wípé wọ́n á mọ́ ṣe pepper soup. Àṣé àwọn ọmọkùnrin mẹ́rin tí wọ́n ń wá yìí, àṣọ ti dúńbú wọn. Nígbà tí wọ́n ó pa wọ́n, wọ́n bá kó gbogbo ohun tó ń bẹ nínú wọn, wọ́n bá fi ṣe pepper soup. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ń jẹun ní búkà, ẹ já ṣọ́ra. A ní jẹ májèlé o. A ní jẹun tí ó lòdì sí ẹlẹ́dàá wa. A ní jẹun tí ó ṣekú pa wá. Ibi ìfimúfínlẹ̀ àwọn agbófinró ló wá tọ́ka sí wípé arákùnrin yìí ó mọ̀ nípa bí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ṣe dàwátì. Ìgbà tọ́wọ́ agbófinró fi wá tẹ arákùnrin yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lọ́ ọ nífun, làṣírí bá tú. Ó lóun ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ ṣe. Ó láwọn táwọn bá ti jí gbé, táwọn bá ti pa wọ́n, Ń làwọn fi máa ń ṣe pẹpẹ súùpù. Ǹjẹ́ ìwà rójú ayé bí? Ọmọ ẹlẹ́ran ara bíi tiyín, ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa. Ọmọ aráyé burú, a sì wò sùnsùnsùnsùn, wọ́n á sì pa ọmọlàkejì wọn. Lórí kíni? Ṣé torí ipá fẹ́ lówó yìí náà? Gbogbo àwọn tá a tiẹ̀ rí nínú ìwádìí wípé wọ́n ń pè wọ́n ní àwọn náà lówó jù lágbàáyé. Bó bá ṣe pé oògùn owó náà wọ́n ṣe kán tó dé ipò, ẹ mọyì èèyàn tí wọ́n ti pa ni. Kí láǹfààní owó téèyàn ní tọkàn rẹ̀ ò balẹ̀? Ẹ̀yin ọmọ ẹ̀dá adarí wọn, ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Ọmọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ó sì pa wọ́n, ó wá mú ẹran inú wọn, ó fi ṣe pẹpẹ soup. Wọ́n wàá gbé e fáwọn èèyàn, wọ́n tún rà, wọ́n tún jẹ. Ilé ayé le, ọmọ ènìyàn burú, ibùgbé ìkà sí nílé ayé. Gbogbo àwọn ọ̀tá fàsókè tó yídó borí, bára ayé kan ò bá rí wọn, toró dá mi lójú wípé best man kò lè rò wípé ọwọ́ òfin ó padà tóun. Bára ayé ò bá rí wọn, tọ̀run wò wọ́n. Ẹni tó ń ṣèkà tó bá kọ̀ tó lóun ò ní jáwọ́ nínú iṣẹ́ ibi, bó pẹ́ bóyá àṣírí rẹ̀ ó tú. Torí wípé kò sí ní tó bò nílé ayé. Báwọn kan ṣe ń yọ́ ṣe làwọn kan ń yọ́ ọ gbọ́. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Elédùà ká fi bọ́ àwọn èèyàn láyìíká àtàgbègbè wa. Ẹ jẹ́ á níbẹ̀rù adẹ́dá, ẹ jẹ́ á níbẹ̀rù aṣẹ̀dá. Ẹ má jẹ́ ká ṣe tó fi jẹ́ wípé ńgbà tá a bá jíyìn iṣẹ́ ọwọ́ wa, a ní rí nǹkan kan wí. Ẹfúnṣetán Aníwúrà bó ṣe ṣe tó, òun dà lónìí. Idi Amin ní Uganda tó ṣe títí orí olórí orílẹ̀-èdè tó ṣe títí tọ́tún ló jẹ ẹran èèyàn, òun dà lónìí. Mobutu Sese Seko ní Zaire bó ṣe pa àwọn èèyàn tó, òun náà dá. Bá a bá láa burú bíi ṣọ̀pọ̀nná, alóògùn bíi abìjà, ọjọ́ kan lẹlẹ́mìí ó gbà tá a da gbogbo rẹ̀ lẹ̀. Ẹja ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, ó di dandan kó fàbọ̀ sébùté. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa nílé, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ o, bẹ́ẹ̀ sì létí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Ibi tí a mọ̀ fi àdàgbà ètò wa rọ̀ sí lónìí nì. Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń kí yín wípé ó dàbọ̀.
N Ó ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.